Kọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn wá fọ́ọ̀lì nǹkan. Ẹ wá wo báwọn èèyàn ṣe wá. Ẹ bá mi, ẹ wò, ẹ bá mi gbé kámẹ́rà sí gbogbo àwọn. Ẹ wò, ẹ wo bí àwọn èèyàn ṣe, ẹ wò, at least èèyàn tí ẹni tó san ₦4 million, ó pọ̀. Let me put it as pé bóyá kí n ṣe sọ pé láti 3.5 táwọn èèyàn san. Ẹ wo àwọn, ẹ wo, ẹ wo, ẹ wo àwọn, ẹ wo àwọn màmá, ẹ wo, ẹ wo, ẹ wo bí gbogbo wọn ṣe jòkó. Ẹ wo, even ẹ wo bí, ẹ lọ síbí, ẹ wo báwọn èèyàn ṣe jòkó lẹ̀ lórí owó wọn. Again, kì í ṣe pé àwọn àrówó san kọ́ ni tó wà ńlẹ̀ yìí o, àrówó mú lọ́kọ́ o. Ó tó at a stage, wọ́n tún ní ká tún ní àtúngbówó kan lé lórí, a tún fi iye owó kan lé lórí. Àwọn èèyàn tún há wàhálà, wọ́n tún gbìyànjú, wọ́n tún sanwó yẹn. Look at the situations. Ẹ wo nǹkan táwọn èèyàn wà, gbogbo àwọn VIPs, gbogbo wọn. In fact, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí mo ti rí ń bíbà yìí lónìí láti ìjẹ, kí n sọ pé láti jẹrin, gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó yẹ pé ẹ̀ nímọ̀ àti kálukú máa travel gan, tí kálukú á ti débẹ̀, gbogbo alájọ, kò sẹ́ni tí ò wá tí ò fọ́ sínú kínní. This is unfair.
Ẹ wò.
Kò sẹ́ni.
Ṣé mo sọ fún yín? Mi ò sọ fún yín, ìdààmú bá yín. Ṣé ẹ sì lọ fún ara yín, ẹ sì lọ fi dààmú, ẹ sì fún ara yín, ẹ sì lọ fi kó dààmú sínú ayé ara yín.
Tí ó rọ̀ àwọn èèyàn lọ́rùn kíní yìí, ó ní àwọn èèyàn lára púpọ̀ o, ó ní àwọn èèyàn lára. Ẹ jẹ́ kí n gbọ́ ọ̀rọ̀. Ẹ máa bọ̀ wá, àfà. Ẹ sọ àtìgbà tẹ́ ti wà ń bì báyìí. Ẹ bá mi gbé kámẹ́rà sí àfà yìí. Ẹ sọ àtìgbà tẹ́ ti wà ń bì. Ni wọ́n ti wà ń bì. Ẹlẹ́ni tó ń sọ̀rọ̀ yìí ni wọ́n ti wà ń bì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn lè jẹun, gbogbo àwọn obìnrin. Ah, mo rí màmá kan wà ń bẹ̀ yẹn sìn, ibi tá a gbà kọjá ń bẹ̀ yẹn sìn, màmá yẹn ń sunkún ni. Màmá yẹn ń sunkún pé ok, àwọn míì wà, wọ́n fẹ́ ẹlòmíì wà, ìyá rẹ̀, bàbá àtọmọ, àwọn mẹ́ta wọ́n ń lọ. Ẹ ti gbé bàbá ńgbà tó yá sí pé orúkọ gbogbo wọn ò jáde lórí manifest. Àgbé ìyá, àgbé ọmọ tí ó tọ́jú ìyá. Ẹ máa wo nǹkan, that's another thing entirely. Wọ́n sanwó, wọn wá sí kí ni, wọ́n wá ríbi lọ. Bàbá wa àgbà alágbára omi, Ọlọ́run kó bá mi ṣe dáadáa fún wọn. Wọ́n wà forced láti fi owó wọn láti ra ticket. 2.5 million ní bàbá fi ra ticket fúnra wọn pé ah, irú ẹ̀gbin yóò gbọ́dọ̀ máa, irú àwọn àgbàlagbà báyìí, irú ẹ̀gbin yóò gbọ́dọ̀ àìwá mọyé wọn bẹ́ẹ̀. Bàbá ọ̀tẹ̀, mo ti rí wọn darí lẹ́nìí, gbogbo orú wọn yẹn, they can't wait for this.
Ní last year, ìṣòro táwọn alálàájì kojú wípé
owó ńláńlá ni wọ́n fi rà. Alhaji Hasan Abdul Wahab, 2.8 million
àwọn mo rọ̀ pọ̀lọpọ̀ kó lọ ní ìsìn báyìí sìn, àwọn alálàájì, ìdààmú ti wá bá wọn báyìí. Ìbá sàwọn ní 4 million ìdààmú bá wọn, àwọn ní 5 million, 6 million ìdààmú bá lẹ̀ wò yẹn, àwọn ní 5 million, 6 million, àwọn international, àwọn ní ìdààmú bá.
At least àti dẹ́gbà ó ti tó jẹrin ààwẹ̀. Wọ́n ní ká wá bì à struggle, wá ń ṣe bí ọmọ primary school. Bẹ́ẹ̀ ni nígbà tí wọ́n ní pé ká gbé bọ́ọ̀tì wa wá, tá a tó kalẹ̀ síbẹ̀ yẹn, ẹ́ ó yẹ kí wọ́n lórí owó wa 4 million tá a sọ.
Tá a bá tẹ̀ Obìnrin kọ́, báwo làwọn obìnrin, báwo náà ṣe fẹ́ mọ́ra, báwo náà ṣe fẹ́ free?
Kí ló fẹ́ ká ṣe? Afẹ́tàn bíbá ìkan, wọ́n sọ fún wa pé kò sómi, so a ṣẹ̀ṣẹ̀ ń dàbò lọ, à ń stress ara wa lọ sọ́nà ìsàlẹ̀ náà láti lọ wẹ̀. Wọ́n sì wá bí ọmọ school. Kí ló dé?
Kọ́ ló ṣàánú ọmọ Yorùbá. Láti ìjẹta ni mo ti rí fídíò yìí, ṣùgbọ́n nígbà tí mo fídíò yẹn tí mo wò, àwọn kan lọ comment síbẹ̀ pé kí ló táwọn mùsùlùmí tí wọ́n ọdún fídíò yẹn sọ láì wípé ta ló fi sí ẹ̀yẹ bíbí tí mo ti wá fídíò yẹn lọ́wọ́ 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 lọ́wọ́. Mo wá ní Aláwù ó bá sì mọ́ jẹ́ jí lónìí o.
Ọjọ́ mélòó lẹ ti wà níbí báyìí sà?
Wọ́n ní wàhálà akóso tó lágbára, ó bá sì mọ́ jẹ́ jí lónìí o, torí ìfà àwọn ọmọ rẹ̀ yìí wọ́n sí ẹ̀yẹ. Wọ́n á retí aláwù asálàwù kò mọ kò lè dáyà pa mọ̀mọ́dún nìmọ̀ rẹ̀.
4 million, oní 5 million, oní mo mọ̀ pé ẹni tó bá san owó tó kéré jù, gẹ́gẹ́ bíi pé iṣẹ́ táwa náà wà nú ẹ̀ ni, ló máa san 3.5, 3.8 tó kéré jù, basic, àbí kó wá já sí pé ó san ₦4 million. Ẹ wá wo ohun tójú wọn wá ń rí, ẹ wo ohun tójú wọn ń rí. Ibi lẹlòmíì ti ń jẹ, ló ti ń mu láti how many days, ìyàwó àtọmọ ó fi wọ́n lẹ̀.
Bí mo ṣe wo fídíò, mo ní à ìrẹ́ aláwò ò bá sì pa mí lónìí o, torí ó ti mọ̀ pé tí n bá yẹn lè jí òru mò ń wò, òru ìjẹta ni mo wo fídíò yìí. Mo mọ̀ pé à ìwọ aláwò ò bá sì pa mí o, torí tí n bá yẹn jí
Nǹkan sáwọn ẹrú rẹ o.
Ìfà ẹrú rẹ sí yẹyẹ o. Mo wá retí pé mo wá cross leg báyìí, mo wá retí pé ah, bí aláwo tiẹ̀ pa mí, ilé òní mọ́ bá mi. Asálò lè dáyàn pa àti mọ́mọ́dún nìmọ̀ rẹ̀, mọ́mọ́dún ìsìn láyé mọ́ lẹ́yìn àwọn Boko Haram, àwọn bandits, bóyá àwọn látúlá àwọn fẹ́ràn jẹ̀jẹ̀ nífìyín ṣe.
Ẹ ṣiṣẹ́.
Ẹ dẹ̀ wá transparent enough, ẹ sọ wọ́n tá a máa ṣe fún wa wọ́n bá fi lè mọ the next move.
Ọdún yẹn mo fi ẹ̀mí mi búra, mo fi fa tí wọ́n nígbàgbọ́ nú ẹ̀, mo fi búra wípé lóru tí mo wo fídíò yẹn, mo wá wò pé kálá ò tiẹ̀ mọ́ jẹ́ kí lè mọ̀ bá mi Nítorí aláwọ̀ kan fúnra ẹ̀ mọ̀ nígbà tí lè báyìí mọ́ bá mi, nífa àwọn ẹrú òun pa.
Transparent o. Wà transparent.
Singa singa.
Tipa dé mo àjẹ ọkọ̀ fi ń pa ìyẹn pa yín sọ̀rọ̀ tìwé nìbò torí àwọn mùsùlùmí kan àti wọ́n ti mọ fídíò yìí, wọ́n ti bínú sáré lọ, wọ́n ti bínú sáré lọ pa pé ọmọ yẹn ti fẹ́ bú àwọn nígbà wọn ti gbọ́ kó aláwọ̀.
Ok, Alhaji.
Mo fẹ́ kẹ́ ẹ mọ̀, nítorí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé wọ́n fi kíní brainwash wa ni, wọ́n fi kó wa làákàyè lọ ni. Wọ́n ti tú aláwọ̀ sọ̀lọ́ fún wa, wọ́n fẹ́ fi kó wa ní làákàyè lọ, wọ́n ti kó wa ní làákàyè lọ.
A lè sọ̀rọ̀ sínú group yẹn, ẹ understand, àwọn nìkan náà máa pass message.
Tí ó bá rí bẹ́ẹ̀,
Wọ́n fi sí only admin can. Ok.
Tipẹ́tipẹ́ mo sọ pé èyí ò sì sọ wípé kí ẹ̀sìn tiẹ̀ ó tó pé Ọlọ́run ọba tó jọ̀kan ṣoṣo ni tí ó pé méjì, ẹnì kó ṣe wá tí wàá sọ pé wọ́n kọ́ lẹ̀ bí kan nínú ìwé kan táláwọ̀ sọ̀kalẹ̀ wípé tí wò bá tún délẹ̀ kan tó mọ́ ju ilẹ̀ bàbá tiẹ̀ lọ, wípé ò ní gba èrè látẹnu aláwọ̀, wípé lẹ́ẹ̀kan tó mọ́ ju bàbá tiẹ̀ lọ tó bá tí ì débẹ̀.
Ká dúró ni o, àbí ká máa lọ ni o, ẹ understand.
But ṣé bẹ́ẹ̀ ṣe ń wo
Gbogbo bóyá ń súre tó ń gbàdúrà kí n pèlédè yín àdúrà wípé kò ní gbà.
Máa escalate.
Ẹni èyí ó ṣe sọrú yẹn fún ẹ tó sì gbàgbọ́. Kò yẹ kí kinní yẹn ó wà nú ẹ̀sìn yín rárá, kò yẹ kó wà nú ẹ̀sìn rárá.
Àwọn ní kọ́ bá wa sọ nǹkan tó ń ṣẹlẹ̀, nǹkan sọ nǹkan tó ṣẹlẹ̀ nǹkan fún wa ká lè mọ.
Àwọn èèyàn lè má tó ń gbèmí bẹ́ẹ̀ o, ni pé wọ́n ń fa àwọn ọ̀ràn mi dáàmú.
Ká mọ̀ pé kò sáyè, ẹ understand.
Kì í sì ti pé àwọn ọ̀ràn mi fẹ́ dáàmú. Ẹ wò àwọn ìyá mi, àwọn bàbá mi tó bí mi, ẹ wò tó bí wa, àwọn ọmọ Yorùbá ni wọ́n máa ń dààmú yẹn, wọ́n sì àwọn ọmọ Saudi.
Green light.
Láì gbà tí aláwọ̀ sì jáde ipa àwọn kìíní yìí, wọ́n ti kọ́kọ́ lọ wá núwèé Kùránì yàtọ̀ sí textbook. Ọlọ́run ò jókòó bí kankan kó gbéwèé lẹ̀ báyìí. Ọlọ́run lanu sójú sọ́mọ kan ní ẹ̀yin ọmọ mi o, èmi mo kọ́ Kùránì o, ó yẹ sí báyìí sí báyìí o, kẹ́nìkan àmọ̀ kọ́lẹ̀. Ọlọ́run lanu táìsìn.
Ọjọ́ mélòó lẹ́yìn tí ló ń bíbá pẹ̀lú ìyàwó yín? Ọjọ́ 2.
Wọ́n ti wá kọ́pọ̀ lọ wá sínú ìwé, wọ́n ti wá tó wáyé kí wọ́n tó wá parọ́ fún wa débi wípé tẹ́ ẹ bá tábà tí délẹ̀ mímọ́ tiwọn, gbogbo àdúrà tẹ́ ẹ̀ ń gbà tá à ń gbà kò ní gbà.
Wọ́n ní àwọn plane kan ń wá.
Ṣẹ́dá àwọn ìyá mi yìí kọ́ ọ̀rọ̀ tí mo sọ yìí kì í sáà mo fi àtàkì o, torí kéèyàn tó lè kó 5 million, 6 million, 7 million lẹ̀ wípé òun fẹ́ travel lọ àjì ní international, irú ẹni yẹn tẹ́wọ́ sì láwọn family ti ń dààmú, ọ̀pọ̀lọpọ̀ láwọn family ti ń dààmú o. Gbogbo àwọn tẹ́ ẹ̀ ń wò tí wọ́n sọ yẹn, tí wọ́n interview yẹn, family ti dààmú pọ̀ nu wọn tí wọ́n dààmú gidi.
Ogun State.
Àwọn táyé rọ̀ lọ́rùn nu wọn.
Allah Akbar.
Tí a gbọ́ fídíò yẹn, ẹ rí i pé wọ́n ti interview àwọn kan, wọ́n sọ àwọn táyé rọ̀ lọ́rùn nu wọn nígbà wọn ni pé tí wọ́n mọ̀ di fipá tí wọ́n wá ń jókòó kí airport tí wọ́n yà yẹn. Ẹlòmíì ti lọ 6 days mẹ́, wọ́n ti lọ 7 days, 3 days, 4 days, bí wọ́n ṣe lò ní airport nìyẹn tí wọ́n bá ń lọ́sọ̀ọ́ kiri, wọn ò rí bàlúwà kó wọn.
Gbogbo ẹ̀ ṣe. Jazakumullahu khairan.
Àwọn agent, àwọn náà sáàkì agent ó purọ́ kan lónìí táìdọ́lá taniya ẹ wá kó wa, agent tó ti purọ́ mi, wọn ò rí bàlúwà kó wọn, agent ń parọ́. Àwọn alálàájì wa ń dààmú kí airport lórí 5 million, 6 million, ilé ọ̀yá lọ iwájú ò sí lọ, ẹ̀yìn ò sí padà sí lórí 5 million, 6 million.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lélẹ́yìí o. Lélẹ́yìí. Láti 13 days.
Ṣé wàá àwọn tó wá jẹ́ èèyàn gidi nínú wọn lára wọn, bóyá bíi káyọ̀ pé bóyá àwọn bíi ìmáàmù kíní kan wà nínú wọn tóun lówó lọ́n tiẹ̀, tóun ráyé lò, bó ṣe rí pé wọ́n ti fà wọn pa, tóun ti sun airport ọjọ́ kìíní.
Ẹ wo ẹrù àwọn èèyàn Ẹ wò bàbá oníbàbá. Nítorí pọ́n fẹ́ wá sí.
Èèyàn gidi nínú wọn tó jẹ́ àwọn tó kì í pé àwọn eléyìí náà ò gidi o, wọ́n gidi o, ṣùgbọ́n àwọn eléyìí wọ́n túwó jọ ni. Àwọn tí ayé rọ̀ lọ́rùn nínú wọn tí wọn ò túwó jọ nígbà àwọn ọjọ́ kìíní airport, tí wọ́n lọ́jọ́ kejì airport, nígbà ọjọ́ kẹta, wọ́n ṣe order fún flight fúnra wọn nìyẹn.
Àtẹ̀yìn tẹ́ wà l'Amẹ́ríkà.
Àwọn yẹn ni wọ́n order flight fún 2.5 million fúnra wọn, wọ́n sáré book ticket 2.5 million míì lọ́pọ̀ ara wọn. Wọn ò fẹ́ kí kámẹ́rà mọ́ gbà wọn pé àwọn ń dààmú ní airport.
Kò sẹ́ni tó mọ̀ bóyá àwọn náà febi panú tó tu owó jọ.
Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ jẹ́ á ronú. Ìdí tá a fi ronú rèé.
Wọ́n wá wà ń bíbá.
Ìdí tá a fi ronú rèé, táyé pé tòótọ́ ní tẹ́ ẹ fẹ́ ṣeun, Allah ní Ọlọ́run Olódùmarè. Ok, ẹ má jẹ́ separate Allah àtọ́lọ́run níbi ẹ jẹ́ ilẹ̀ àtàlọ́ àtọ́lọ́run, ẹ jẹ́ kọ́ lẹ́mọ̀ papọ̀ for now. Ẹ jẹ́ sọ làwọn méjì papọ̀ for now. Ká ní Ọlọ́run ni
Fẹ́ lọ Mọ́kà láti lọ sin Ọlọ́run ọba ẹ̀.
Ó kọ̀ má di tẹ́fẹ́ ṣe yẹn, táyé pé Ọlọ́run sì ṣe ní dandan tòótọ́ gẹ́gẹ́ bí èròǹgbà yìí pé tọ́lọ́run lè fẹ́ lọ ṣe.
Tó yẹ kó ní, tó yẹ kí ìdíwọ́ wà fún yín láti ìrìn àjò yẹn, despite wípé 5 million, 6 million lẹ́sàn pé ẹ fẹ́ bá international lọ, torí àwọn ní 3.5 million, 4 million, àwọn ti láti bí ọ̀sẹ̀ 2 3 sẹ́yìn, àwọn ti wà lọ́hùn. Ṣùgbọ́n àwọn eléyìí ní wọ́n pé àwọn tó rí jájẹ ju àwọn yòókù lọ. International lágbàdo, international ní Ìbàdàn ẹ̀jì, international ní lọ ní ọkọ̀ọ̀sẹ̀ kan ní sàdé mọ́ kàrà wọ̀ lẹ́yìn ọ̀sẹ̀ kan tó bá parí yàrá fa.
Ìlú jẹ́ tó máa da ìlú rú tó lórí.
Wọ́n wá fi yín ráre. Èmi ò mọ bí ó ti máa ń fẹ́dùkú sọ̀rọ̀ yẹn jẹ́ ọmọ bínú. Wọ́n fi yín ráre ni láti bí ọjọ́ 6, ẹ wá ń ráre kì í airport despite wá 600,000, 6 million, 5 million, wọ́n fi ní yàrá, ẹ wá àǹgàrà ní kiri airport. Bàbá kan tó wà mẹ́yẹn, ó ní wíṣẹ́ ló wà. Yálà ẹ fún ara yín kó tó jọ, yálà wọ́n ràn yín ni, tí ó yẹ ká ẹ máa dààmú lórí 5 million plus, tí ó yẹ kí dààmú bá yín lórí 5 million plus. Ọmọ Nàìjíríà dé ta gbangba, ìjọba Tinubu ò dáa, ìyà ń jẹ Nàìjíríà. Ìwọ kan sí 5 million plus, ó sì kó pé ó fẹ́ fi wọ bàálù, ó fẹ́ lọ fi wọ buwàfin láti yọ kárí ìyá ń tẹ wá, ẹ ṣàánú wa o. Tó sì sọmọ Yorùbá ni pé tó ṣe wá ni pé ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé olówó kan òtòṣì mẹ́fà, olòṣì ń gbogbo wọn. Bólówó kan báyìí lè dìde nínú fámìlì ó, Ọlọ́run fẹ́ kó ra àwọn yòókù lọ́wọ́ ni. Níyà ìwọ gba ₦1, ìwọ gba ₦2. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ rí ní airport tí wọ́n ráre kí wọn, tí wọ́n ṣẹ̀sìn kí airport, tí wọ́n ràǹgàrà ní lórí 5 million, 6 million, ọ̀pọ̀lọpọ̀ mọ̀lẹ́bí wọn lè bí ń pa. International tọ́jú bá international lọ sí àjì, ó kò ká sílẹ̀ ní o, mo lè dá lówó ẹ̀kọ́ àtàkà o. Ọ̀pọ̀lọpọ̀ ní mọ̀lẹ́bí wọn lè bí ń pa. Báwọn mọ̀lẹ́bí wọn bá lọ bá wọn pé, "Ah, àǹtí mi, ẹ ọ̀gá mi, ẹ jọ̀ọ́, ẹ business mi ni mo ní 500,000." Wọ́n ní, "Ah, Ọlọ́run rí ọ, Ọlọ́run rí ọ, orí rẹ rí mi, kò sóhun kan lọ́wọ́ mi." Wọ́n sì kò 6 million ti gba international pọ̀ nfẹ́ lọ sí àjì lórí 6 million, ó ń ráre kì. Ẹ mọ́tò fi ń ráre ni pé wọn ò lè sọ pé àwọn fẹ́ kó mbẹ́ yẹn torí wọn gbà sí bàálù òde, wọn wà máa sùn bẹ̀. Ẹ wo gbọ́n bẹ́, wọn á gbẹ́ nílẹ̀, wọn ká kó wa lọ rẹ ní. Wọn wá di ẹrù bí ẹni tí ó kó ń lù, bí ẹni táyé ń ṣe, bí ẹni táyé ń lé, wọn wá di ẹrù jọ. Àwọn òrèké wá ní ìṣẹ̀ṣe àṣìṣe, ìṣẹ̀ṣe là ṣiṣe ní báyìí, àbílẹ̀ là ṣiṣe. Ìdààmú wo ni ìṣẹ̀ṣe kó bá ẹ̀yin ọmọ ọba ládéládé, ẹ̀yin ọmọ adé, ẹ̀yin ọmọ rúmọlẹ̀ tẹ́ ẹ wá sọ mí dọmọ Muhammadu, tẹ́ ẹ sọ mí dọmọ Allah? Ìdààmú wo ni ìṣẹ̀ṣe kó bá yín tó lè gan rí láyé yín lórí owó yín? Wọ́n sì fi yà jẹ yìí.
Okay, according to information, plane
Tí ó yẹ kí ìdààmú lè bá yín lórí owó yín. Ẹ jẹ́ àti wá tu igun yìí wò. Ó yá, mo ti gbà kálẹ̀mí náà jẹ́ ká sọ pé mùsùlùmí ni mí báyìí. Mo fẹ́ ronú bíi tiyín, ká sọ pé mùsùlùmí ni mí báyìí náà ṣe jẹ́ mùsùlùmí. Ó wá pọn dandan ká sọ pé dandan ni kéèyàn lọ sí àjì, dandan ni, mo ti gbà pé dandan ni kéèyàn lọ sí àjì. Ibi tí mo wá fẹ́ kẹ́ ronú ni o, ǹjẹ́ owó 5 million 6 million tẹ́ kórè yẹn, ǹjẹ́ aláwọ̀ lẹ lọ kó fún? Tó yẹ kí ẹ lè kówó fún ẹnìkan tí ò tó yín lọ́jọ́ orí, àbẹ́nìkan tó jẹ́ gbẹ́ yín, kẹ́ ẹ wá kówó fún kó wá máa tìtì yín báyìí? Ṣé ẹ̀ gbọ́dá pé ẹnìkan lẹ́ni kó wá yín ṣe kíkì mọ́tò, àbẹ́ni kó wá yín ṣe jíà mọ́tò, lè wá fún ní mo lẹ fún ní 100,000, 50,000, tí àbá yín ṣe, ẹ wọ́n fẹ́ sì yarí fún ẹ gba 6 million lọ́wọ́ yín, ẹ lè yarí. Scope 6 million pẹ̀lú scope, 5 million pẹ̀lú scope, wọ́n ti gbà lọ́wọ́ yín láì lè yarí. Ẹ ti mọ̀ pé tọ́lọ̀ la fẹ́ lọ sí ẹ gbogbo wa ń ká kúlọ́kúlọ́kì. Àwọn tẹ́ ń wò yìí, kẹ́yìn ó bá wọn ṣe nǹkan lára, bóyá ìyẹlẹ́rọ wà mẹ́, kí wọ́n ṣe nǹkan kò ìyẹlẹ́rọ tẹ̀lé rí 6 million lọ́mọ́ka níbi iṣẹ́ tí wọ́n wà, bóyá ibi iṣẹ́ kan, ẹnìkan bá fẹ́ bá wọn ṣe kó wá fẹ́ lù wọ́n ní jìbìtì bíi 10,000. Àwọn tẹ́ ń wò yìí, wọ́n lè fi ọlọ́pàá gbé ni. Ẹ̀yà ẹni tó gba 6 million lọ́wọ́ yín tẹ́ ẹ̀sùn yẹ pọ̀ tó kí ó tẹ̀lé fọlọ́pàá gbé. Táyé pé tí aláwọ̀ lè afẹ́ sí tòótọ́, mo gbà pé tọ́ dandan ní kẹ́ ẹ ṣe.
Pẹ̀lú belief yín ẹsẹ̀, ó yẹ kí ìgbàgbọ́ yín yẹn, ó yẹ kó mú yín lára dá, ó yẹ kó ibi tí yẹ kí ìgbàgbọ́ ti ṣiṣẹ́ ni. Wọ́n ti wá console wọn báyìí pé ní táwọn wèrè tó gbó lọ́wọ́ wọn sọ fún wọn nu, ẹ mọ tá a ṣe ni pé bẹ́ẹ̀ ṣe lọ nísìnyí báyìí, ẹ jẹ́ àwò ẹ lọ́lá Allah subhanahu wa ta'ala, ẹ tí ì bá lọ nísìn, ẹ jẹ́ kó lọ next year. Àwọn tó wá tó jókòó yẹn gan, àwọn kan ti wá sọ̀rọ̀ ìtinú pé ẹ ti ẹ̀wà kẹ́ ẹ jáde kan sọ fún wa pé àlọ́ yẹ̀ yìí mọ́ ká wá sọ next year. Ipa ti fowó yẹ̀ yà ti fi wò àfin. Gbogbo yín òótọ́ ọ̀rọ̀ ní ká mọ́ sóhun. Ẹ jẹ́ á padà sílé. Kẹ́ pípadà sílé mo sọ gan kẹ́ gbé amúnikẹ́ wá sí ìrẹsì gan ni mo sọ. Bí ó ṣe pé ìgbàgbọ́ tẹ́ ẹ ní yẹn náà, ẹ jẹ́ á lè tún ṣe. Láì ṣẹ̀ṣẹ̀ ẹ tún lè tún ṣe. Torí gbogbo ohun tí wọ́n sọ wípé Allahu ṣe sọ, gbogbo tán l'Allahu sọ, Muhammed sọ, ìwé ni wọ́n kọ́ sí fún yín. Ǹjẹ́ ẹ̀rọ lọ́mọ tọ́lọ́ ti kọ̀wé rí ni? Bọ́lá bá fẹ́ kọ̀wé, ǹjọ́ Ọlọ́run tó dá gbogbo ayé, tó dá oríṣiríṣi èdè, tó dá oríṣiríṣi ẹ̀yà, tó dá oríṣiríṣi ìran, tó dá oríṣiríṣi àwọ̀, ǹjọ́ lè fi èdè kan wá communicate, bá gbogbo ayé sọ̀rọ̀, kó wáyé pé èdè Lárúbáwá ní gbogbo ayé?
Wọ́n ní tí wọ́n bá kó pléènì mọ́ pléènì tó wà
Láti mọ̀ sọ pé a fẹ́ kó lọ lú wọn, lọ lẹ̀ mímọ́, lọ pàdúrà nílùú wọn, bí ẹni pé Ọlọ́run tí wọn ọ̀tọ̀, tí wá ọ̀tọ̀ ni. Ọlọ́run tí wá gbúdọ̀ gbàdúrà níbi táwa bá wà.
Pẹ̀lú gbogbo wàhálà tẹ̀ ń ṣe yìí nísìnyí, ẹ ti tọ́mọ
Àbí mo sọ yín, bí ẹni pé Ọlọ́run tí wọn ọ̀tọ̀, Ọlọ́run tí wá ọ̀tọ̀ ní tá à ń ṣàpèjúwe.
Subhanallah. Ẹ jọ̀ọ́, èmi
Jésù gbogbo àná láti máa bu yín.
Ẹ má ṣe wàhálà púpọ̀.
Àgbàlagbà ní yín fa.
Sọ̀rọ̀ mi ti yé yín nísìnyí.
Àbágbàlagbà ní yín fe, àgbàlagbà ní yín fo. Ó yẹ kẹ́yìn náà lè ronú.
Nígbà tí wọ́n kọ́ mọ́sálásí ẹyọ kọ̀ọ̀kan sí oríṣiríṣi mọ́sálásí sílùú ọ̀tọ̀ọ̀tọ̀, tó wá di hájì, tí hájì wá jẹ́ ẹyọ kọ̀ọ̀kan tó wá wà nílùú tiwọn
nílùú kan.
Wọ́n
Ẹ̀yin ò sí kọ́ àjẹ́ náà sí ìkan sí country kan.
Wọ́n sì fi pa owó sí ìlú tiwọn.
Àbí?
Wọ́n fi develop ìlú wọn.
Wọ́n fowó ní develop ìlú wọn.
Iṣẹ́ Ọlọ́run sì ni.
Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run.
Iṣẹ́ aláwo ni.
Ẹ má ṣe wàhálà.
Àbọ̀tá pé ìtẹ́ fi mọ̀ pé ẹ tó bá lè ronú là ń bá sọ̀rọ̀ gan, àwọn tá a lè ronú kò ẹkún gbọ́ púpọ̀ ẹkún gbé tó wa.
Allah wa mú ọ lẹ́rú fún àwa. Ó mú àwa lẹ́rú fún wọn.
Ó máa lẹ́rú fáwọn tí wọ́n.
Kí tí wọ́n lè bá a dá.
Kí tí wọ́n lè bá a dá. Aláwọ̀ bá ó wá fà wá dààmú. Káwọn káwọn làwọn bá ti wá jẹ́. Aláwọ̀ fà wá dààmú kí tí wọ́n lè bá a dá.
Jazakumullahu khairan. Ẹ ṣeun sà.
Irú dààmú tí àwọn ọmọ ìyá ti wá kó sí i, táwọn ọmọ Yorùbá kó sí i, sáwọn ọmọ tí wọ́n kó sí dààmú lọ, wọ́n ti wá sí wàhálà, sí wàhálà, sí wàhálà. Ẹlòmíì ti sick sí níbi ní airport tó wà yẹn gan kó tó lọ sọ̀hún. Tó bá dé lọ́dọ̀ gan,
Ẹni tó lóun wà ń bí látijọ́
ó fẹ́ lọ sàárẹ̀ ni. Gbogbo tó yẹ kí mi ò ná lọ́hùn, tó yẹ kó fi flẹ́ńjọ lọ́hùn, ó ti ná tán níbí.
Sáwò nílẹ̀ tán lè bá kọ́ Kàábà wa sí.
Ibi tó yẹ káwọn ti ronú yẹn pé ok, kí ni ìyá Ọlọ́run sọ pé kí ni ìdandan ni pé tẹ̀sí pa náà kọ́ ti wá síbi ká mọ́ dáàmú dọ́dọ̀ yìí mọ́, ká mọ́ tó 6 million jọ mọ́.
Sí orí láìfù ni.
Bọ́ ọmọ Yorùbá ò ronú mọ́, ẹ bá máa ronú débi pé Ọlọ́run ti sọ̀wé kankanlẹ̀ tá a sọ fún gbogbo ayé tá a pé ẹ̀sìn kan gbogbo yóò ṣe sáwá gbẹ́jọ Ọlọ́run lọ ni tó dẹ́yà ọ̀tọ̀, èdè ọ̀tọ̀, ìran ọ̀tọ̀, èdè ẹ̀sìn ọ̀tọ̀.
Nígbà tí gbogbo nǹkan wá jọ́tọ̀ọ̀tọ̀, ẹ̀sìn sì wá lè dà wá pọ̀.
Ẹ̀sìn wá lè dà wá pọ̀. Nínú Suratu Ibrahim, Quran chapter 14 verse 4, fáwọn tó yẹn gbọ́ program fúngbà ọkọ a kò dá Quran chapter 14 verse 4, Suratu Ibrahim, ó ní kó ó ní akọni ní òjíṣẹ́ kan sí ìran kan bẹ́ẹ̀ láìsí àwọn tó gbédè rẹ̀ láti bá wọn fi èdè abínibí wọn bá wọn sọ̀rọ̀. Ó yóò ṣe òjíṣẹ́ sí ilẹ̀ Yorùbá tí wàá lọ dá sí ìlú Saudi táyé àti òjíṣẹ́ àwọn ẹ tá ìfẹ́ bá ẹ Olódùmarè sọ̀rọ̀ wá sí èdè tiwa. Sẹ́yìn tó pé selfish interest ni.
Ọlọ́run á ṣe rọrùn. Jazakumullahu khairan. Ẹ ṣeun gan sà. Tọ́ òun ni a ti ń
Wọ́n sì wà ń gbé wa mọ́ra, gbé wa mọ́ra, gbé wa mọ́ra, àwọn náà sì wá tẹ̀lé wọn gọ́gọ́gọ́gọ́gọ́gọ́gọ́.
Inshallah. Àmọ́ a fi gbogbo ẹ̀ lé ọwọ́.
Ní aláǹtakùn Islam sáà takò Islam ni àbá àtakò tí ò bá láàká ìmú.
Torí
Orí wọn wọ́n de sùtù bí ẹ tó ti kàwé tán, prof wà ní wọn, dókítà wà ní wọn, Allahu Akbar, iwájú ò ti jó ní orí rẹ, Allahu Akbar, Allahu Akbar, sàn ẹ masalam ẹ ẹ náà sárábì kiri rẹ láì lè dánú rò.
Nígbà tó di ní àná.
Ó yẹ kẹ́yìn dókítà Nàìjíríà tẹ jẹ́ àfà tẹ gbẹ́yìn láti sùn àbíkílẹ̀ pẹ̀lú ayé, yẹ kẹ́ ti kóra yín jọ náà, kẹ́ ti confess pé ẹ wà àwọn kan wà tó yẹ ká mú kó nu ẹ̀sìn yẹn tẹ́ pé scam ni. Ájì ẹ kọ́ mu scam ni.
Àárọ̀ yìí ni tó wà.
Ẹ̀yin tẹ́ kàwé, ẹ̀yin sá kàwé, tẹ́ bá ti tẹ́ tó bá níyẹn tẹ́ máa ti kàwé dé level kan, tó bá ti yẹn bá ti wá sọ pé ẹ àwọn kan báyìí, tó bá tó wá kàwé nínú wọn, tó bá fẹ́ àtakò àwọn kìnìyẹn, wọ́n sọ pé ẹ ó ti ń ya wèrè, wèrè wọn sáré qualify sí lẹ́yìn tó bá fẹ́ ronú bí èèyàn ni o. Torí àwọn kan àtẹ̀kẹ́ wò pé ẹ wá, Ọlọ́wọ̀ ẹ̀yọ kan ni, Ọlọ́run sì lójúbọ, ó sì jẹ́ pé Káàbà lójúbọ àlá, ó yẹ Káàbà gbogbo òde láàdé, ó yẹ Káàbà gbogbo mọ̀ kọjú sí, ó yẹ káàdì àgbẹ̀ pé Ọlọ́run ti ní áńgù tó yẹ mọ̀ kọjú sí, àbí Káàbà dé àwẹ̀lẹ̀ ń bọ̀ lẹ́ ń bilẹ̀ láyé kí ẹ̀rọ kírun fún àbọ̀lọ́ káàkó ti láǹgù tó yẹ mọ̀ kọjú sí àtúngbà yẹn gbọ́. Ó sì jẹ́ pé dé tiẹ̀ èdè tí àwọn ìran kan lẹ́sẹ̀ mọ́ bá sọ̀rọ̀, ẹlẹ́mọ̀ fèdè kan iná kan bọ́lọ̀ sọ̀rọ̀.
Àná ni last flight wọn.
Gbogbo ẹ̀ tán ṣe yẹn, scam yóò dùn mí, ṣùgbọ́n yíyà tán fáwọn ọmọ ìyá wa jẹ ló torí wọ́n ṣe ń sùn taaki bí òpó náà tán sùn ga ti bí káńtà àárẹ̀ tí ó dà sẹ́lòmíì la ẹlòmíì ò bá bẹ́ẹ̀ lọ, àárẹ̀ ò pẹ̀lú mi. Kí wọ́n náà sọ láti jẹ ṣé n tá à ń sọ yìí ṣó lójú tí bí ẹ pé ẹ fẹ́ ṣe bẹ̀sìn jẹ́ ni n tẹ́yẹ̀ lè ronú sí ni.
613.
Aláwọ̀ tó wá kọ́ tó wá lójú tó wá níbi kan pé ibẹ̀ làdúrà ó ti gbà láyé wá dúró láyé tá ti tí mo wá fẹ́ bẹ̀rẹ̀ pé láyé tá ti wá lọ gbàdúrà ń bẹ̀, àwa tá à ń kó lọ pẹ̀lú gbogbo ìbàdà, pẹ̀lú gbogbo àníyàn tá à fi ń ṣe nígbà ń kówó lọ, kí ló àtúnṣe wo ló bá lu bí tẹ́yìn ti ń kówó lọ lẹ́yìn pé èèyàn tó ń kówó lọ, èèyàn tó wá ń jẹ gbèsè.
Kí ló gbà ní gbogbo àdúrà tán lọ gbà mẹ́?
Ìkẹ́kọ̀ọ́ tẹ̀ tí gbà.
Ṣé iná wa ló ti dáa ni àbí tiwa ló dáa?
Iná lè dáa, ìròkú jẹ́ nísàwá iná ti dá gbòòsì Nàìjíríà, ìròkú jẹ́ nísàwá iná ti dá.
Àbomi ló wà ń lò.
Tó bá fẹ́ dá, ẹ kọ́kọ́ gbígbàdúrà pé ẹ kọ́kọ́ gbígbàgbọ́ pé á lọ gbàdúrà bí kan ìlú ó fi dá, ẹ kọ́kọ́ gbígbà yẹn gbọ́ yẹn ti.
Èwo làálàá àti bá wa fix ní gbogbo problem wa?
Aláwọ̀ tí ẹ̀ mọ́ transformer ṣe ń pè allow company, allow transformation company, bẹ́ẹ̀ wọ́n ti ṣe transformer.
À ń fi àdúrà wọn túlù wa sí. Wọ́n fowó tiwa túlù tiwọn sí.
Nígbà táwọn ògọ́ bíi tiwa, àwọn ògọ́ bíi tiwa ni a máa ń pe gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ ti lọ airport, èyí tó bá ti gbọ́nú yín, àwọn tó gba 5 million, 6 million lọ́wọ́ yín, ẹ padà lé.
Àdúrà ti ṣe ti báyìí.
Àdúrà ti ṣe ti ìkọ̀ àti ẹ̀kọ́ tí ẹ lè àdúrà ò tí ẹ lè ṣe, ẹ lọ gbàdúrà yín lé. Àwọn àfáà yẹn challenge wọn pé kí ló dé tí Allah ṣe jẹ́ Allah tó ní position táyé pé position bẹ́ẹ̀ nìkan lè ti lọ gbàdúrà làṣẹ làṣẹ wà. Ó yẹ ká jẹ́ àrùnú Ọlọ́run sì jọ́ lọ́wọ́ ẹyọ kan tó dáyé bákan náà tí wà nípa tí wàá ṣe fàṣà pé ó débi kankan kádùá rí ó tó gbà. Mùsùlùmí ò ní ronú débẹ̀ yẹn láíláí láì ronú débẹ̀ yẹn, kí ni kó sáré gbá kí nǹkan kó sáré gbá bẹ́ẹ̀ wọn padà ní pé para bẹ́ẹ̀ wọn sáré padà sí ọwọ́ òsì ìpè á mọ̀jà débẹ̀ wọn káwọn lọ́mọ mọ̀ sí aláwọ̀. Èmi ti sọ pé mo ti challenge aláwọ̀ tiẹ̀ ti pọ̀ jù, mo fẹ́ mọ̀ ike bóyá aláwọ̀ ló dé mi, mo ti bó ti discover pé sóun ló dá mi tipẹ́tipẹ́ náà, mo ti discover ọdún tí mo gba discover ni mo ṣe obìnrin program yẹn lóru, mo ní à apá ló dá mi kò ní jí mi torí fáwọn ọmọ rẹ̀ pa. Apá aláwọ̀ wa ni ó dá gbogbo ayé ló dá bẹ́ẹ̀ kí láwọn aláwọ̀ gan wò tí message ta lọ́ọ̀ fi trend tó báyìí, so customize etí ni àwọn customize ojú, àwọn customize ọpọlọ láti inú igbó. Ó ti pé a ti ń àánà ti ń ṣe fídíò nulẹ̀, ó ti pé ètò yẹn wá ń gbòòrò sí, ó ń gbòòrò sí, ó ń gbòòrò sí, ó ń gbòòrò sí, ó ń gbòòrò sí. Àwọn ẹ̀sùn ti wá wò sí, wò sí, wò sí, wò sí, wò sí. Aláwọ̀ sì kàrọ̀ gbéra, ó sì kàrọ̀ gbéra. Ó yẹ ká ẹ rí i pé ìmọ́lẹ̀ ti dé. Ọlọ́run ò fẹ́ ká jìyà mọ́. Ọlọ́run ti tú okùn lọ́rùn wa. Message yìí Ọlọ́run fẹ́ fi túkùn lọ́rùn wa ni. Ṣùgbọ́n àwọn kan àdákẹ́ pàṣẹ túkùn lọ́rùn wọn, wọ́n tún dèrè àwọn mọ́gi padà. Kí wọ́n dé yẹn mọ́gi, wọ́n sì dé mọ́gi báyìí, wọ́n sì dé mọ́gi, wọ́n sì táyà mọ́gi. Àwọn tó wá dé mọ́gi ti lọ, wọ́n ti ṣe lọ. Táwọn náà wá dé bẹ́ẹ̀ pé yà tí ń bọ̀ tókùn yìí, mo ṣe ń tú, mo tún sàlẹ̀, mo ti tún sàlẹ̀ lẹ́ o, mo á lọ tú òkè, wèrè ó ti ń dé, ó ti dé sàlẹ̀ bọ̀ padà, ó ti ń dé sàlẹ̀ bọ̀, ó ti ń dé sàlẹ̀. Bọ́dọ̀ mùsùlùmí ṣe rí nu, bọ́dọ̀ mùsùlùmí ṣe, wọ́n ti dé látòkè, wọ́n dé lásẹ̀, wọ́n dé ó lé pẹ́ńpẹ́ń bí táwọn náà ṣe dé bẹ́ẹ̀ nu, ó ti tún sàlẹ̀ nu, ó tún bọ̀, ó ti tún sàlẹ̀ lẹ̀, mo kàn lọ tún òkè náà ni dèdè tí ń dèbò láti sàlẹ̀. Ẹ̀yà ọlọ́run àti.